Àwọn ikọ̀ tí ó jáwé olúborí, ìyẹn Yaba Technology, ni ó ṣe ìwákò pẹ̀lú Polytechnic ti Ìbàdàn nínú ìfigagbága èyí tó gbóná jọjọ tí sáà kínní parí pẹ̀lú 0-0, tí àwọn ikọ̀ méjèèjì sì pàdánù àǹfààní láti gbá bọ́ọ̀lù wọ inú àwọn. Ẹ̀wẹ̀, ní abala kejì ìdíje ọ̀hún ní Yaba Tech ti gbo ewúro sí ojú akọ ẹgbẹ́ wọn pẹ̀lú àmì ayò kan èyí tí wọ́n fi parí ìdíje náà. Ẹ̀wẹ̀, ilé ẹ̀kọ́ Lagos State Polytechnic ni ó ṣe ipò kẹta nígbà tí wọ́n fi àgbà wọn ilé ẹ̀kọ́ Òkè Ògùn Polytechnic tó wà ní Ṣakí pẹ̀lú àmì ayò 4-3 nínú ìdíje tí wọ́n fi mọ ẹni tí ó ṣe ipò kẹta nínú ìdíje ọ̀hún. Àwọn akópa ni wọ́n ṣe ìdálọ́lá fún pẹ̀lú ife ẹ̀yẹ tí wọ́n sì tún ṣe ìdálọ́lá fún àwọn agbábọ́ọ̀lù tí ó fakọyọ. Àwọn tó lẹ́ẹ̀kan àti àwọn tó ṣe àgbékalẹ̀ ìdíje ọ̀hún sọ pé èyí wáyé láti ṣe ìmúgbòòrò àti ìdàgbàsókè bá eré ìdárayá ní ìgbèríko.
À ń fún wọn ní ife ẹ̀yẹ àti àmì ẹ̀yẹ. Gbogbo ẹ̀ ni a fi ń díje, tá a dẹ̀ fi ń fi àmì ẹ̀yẹ fún àwọn tó gba ẹ̀yẹ nínú ẹ̀.
Ìdíje Sowega ti ọdún 2021 ni wọ́n ṣe láti lè mú ìdàgbàsókè bá eré ìdárayá láàrin àwọn ilé ẹ̀kọ́ tó wà ní gúúsù ìwọ̀-oòrùn ilé wa. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.